Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣó kan ọba ń bẹ̀? Ṣó kan ọba ń bẹ̀?
Kò kan bá, kò kan bá bólú.
Kó ló ká sọ tòótọ́ ní tilẹ̀ tọ́lọ́, ṣó kan ọba bẹ́ẹ̀?
Kò kan bá.
Secondary lọ́ba, ẹja àyànjú primary, ó fẹ́ lọ sí secondary school.
Secondary school bábá yẹn gan ló yẹ ká kọ́kọ́ yọjú.
Ẹ ti get, because sórí máa gbọ́, mo get logic kan, nǹkan tí ọba ṣe ń ṣàwọn kiri, because tá a bá ní ká máa follow crowd pattern tó bá ń lò, mo fẹ́ change game yẹn. Tá a bá ní ká change pattern tó bá ń lò, gbogbo ẹ̀ máa messed up, ó máa messed up pátápátá, ó máa mú ìrẹ̀wẹ̀sì báyàn, wọ́n máa pa múráyàn.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká yanjú ẹni tá a jókòó tì lọ́rùn, DNA test àti ọba àti kí lórúkọ ẹ̀, àti ta ló pa Mohbad, kí ló dé tí wọ́n pa Mohbad sí.
Ìṣòro sáà ní kí bàbá Gucci wá sọ pé kí ló dé tá a béèrè lọ́wọ́.
Thank you. Nǹkan tó dẹ̀ fẹ́ ká ṣe nìyẹn, wọ́n fẹ́ sọ̀kò kan pẹyẹ méjì.
A má jẹ́ ká ṣe yẹn, jẹ́ ká kọ́kọ́ yanjú ti olóṣù.
Ìyẹn mo ṣe fẹ́ jẹ́ ká jọ.
La ṣe ní bèrè ikú tó pa Mohbad lọ́wọ́ olóṣó, ọwọ́ olóṣó la ti máa béèrè ikú tó pa
Nǹkan tá ta ló ń kí ló ń sọ, kí ló ń sọ?
A ní àkọ́kọ́ máa béèrè kú tó pa Mohbad lọ́wọ́ olóṣó, alias flesh to flesh. So tá a bá ti yanjú primary yẹn, àwa padà sí secondary assignment.
Ṣó mọ̀ wípé ẹ mọ̀dí tó fi rí bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n fẹ́ ká máa drag Naira Marley? Ọlọ́run ló yọ wá.
Ọlọ́run. Àwọn people yẹn.
Ṣe am I make any sense?
Àwọn bá tiẹ̀ ti ṣa, àwọn bá ti ṣa Naira Marley bá ti ṣọ̀pọ̀lọpọ̀ wa.
Ahẹ́. So kábíyèsí èmi náà wá fura pé ìdí tí kábíyèsí fi ń ṣàwọn kiri ni pé wọ́n ń dárúkọ wọn tòótọ́ ní tilẹ̀ ń tọ́lọ́hún, wọn ò sínú ilé Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó Mohbad náà, tí ẹni tí bá wá ṣẹlẹ̀, máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tí ẹni tí bá wá ṣẹlẹ̀ nígbà yẹn, so Wùnmí ló máa sọ ẹni tó ránṣẹ́, nǹkan tó lọ́pọ̀ mọ́ gbogbo ẹ̀, àwọn tó jọ involve, àṣírí á wá tú. Bẹ̀tà bá lọ fi Wùnmí lẹ̀, ta ló ń lé Gucci, tẹ̀ ń lé Prada, tẹ̀ ń lé Louis Vuitton, wàláì ẹ̀ ní rí Prada, ẹ̀ ní rí Gucci kankan o.
Ṣẹ́rí tá a bá drag olóṣó flesh to flesh, tá a drag ẹ̀.
Ọba òde sọ wípé òun ò ní kẹ́ má gba justice. Wọ́n ti ṣe dáadáa níbẹ̀ yẹn pé àwọn ò ní kẹ́ má gba justice. Wọ́n ní àwọn ò ní kẹ́ má jà, ṣó làwọn ò fẹ́ kẹ́ má dé ọ̀dọ̀ wọn.
DNA test, Mr. Obama, àti kí ló ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé, mẹ́ta yẹn ká jà fún pa.
So anybody tó bá ní issue pẹ̀lú kábíyèsí, kó lọ yanjú ẹ̀ o. Mi ò tí ì ní primary ni mo fẹ́ deal pẹ̀lú ká tó lọ sí secondary. Primary ló máa gbé wa. Certificate tá a bá gbà ní primary la máa lò ní secondary, àbí òun kọ́ la máa fi wọlé ni?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ sà.
Hello ma, hello mummy wa.
Yes, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sà. Ṣé rí, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì bá yín. Ẹ bi mí pé kí nìdí?
Ẹ ṣáà wò.
Ṣé rí this justice, we are getting there. Ṣé rí gbà tí mo gbọ́ pé wọ́n ní wọ́n ti yí ọ̀rọ̀ ta ló embalm Mohbad tó yí lérí àdúrà, I was so happy. Ẹ bi mí pé kí ni reason tínú mi fi dùn.
Ẹ tún ṣáà wò.
Ṣe rí, ẹ̀mí àdúrà ò lè gbé by the time tó bá dé court. He is going to confess. Ṣe rí, ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ẹjọ́ lèèyàn máa ń ní, ẹlòmíì máa ń rí wọn kì í wo òpin ẹ̀.
Kò mọ̀ parí.
Ṣe rí tí bàbá ok, bàbá tó dúró lérí pé ẹládùúrà ló ẹ̀ bá kò sí wàhálà, ẹja máa lọ sí court. Ṣé wọ́n rò bóyá bàbá gọ̀ ni? Bàbá ò gọ̀ náà. Bàbá mọ̀ pé kì í ṣàdúrà ló ẹ̀ bá.
Everybody mọ̀ pé kì í ṣàdúrà ló embalm. Even gan, adájọ́ tó fẹ́ dájọ́ yẹn gan mọ̀ pé àdúrà kọ́ ló embalm. So àdúrà, ọpọlọ mélòó ló wà lórí àdúrà? Wọ́n tàn án ní, wọ́n ti tàn pé má worry, bàbá ò ní gbà. Àwọn believe pé bàbá máa sọ pé òun drop, and by the time tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ sí court, àdúrà máa confess, because okay, wọ́n tó bá sọ pé àdúrà ló embalm, obviously that means pé kó tó embalm èèyàn, ó mọ nǹkan tó pa. Ṣé ń gbọ́ mi, sà?
Clearly.
Tí àdúrà bá wá sọ pé òun ò mọ nǹkan tó pa, wọ́n pè òun ni, ta ló pè ẹ́? Ok, tí àdúrà bá wá sọ pé èèyàn báyìí báyìí ló pè òun, definitely èèyàn tó pè é ó wà ń bẹ̀. Kí ló pa? Tẹnu bá tún sọ pé òun ò mọ, wọ́n kàn pé ó ní pé ṣé òun léèyàn tó lè ẹ̀ bá mu. Ok, ta ló tún pé ìwọ? Ẹ wò ó, tẹrí bá bá fa gbùrù gbùrù á fa gbó.
Ẹ má jà tán, ẹ má jà tán.
Ẹ jẹ́ fi ọ̀rọ̀, ok, ẹ ti kóòdì nǹkan tí mo sọ.
Ah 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 ah
Tẹ̀rí, obviously we will get this justice. Àwa ní ká má relent. We ṣe rí the moment tí mo gbọ́ pé wọ́n ti lérí àdúrà, ah!
Ìtorí ẹ̀ mo yẹ fẹ́ carry strategize èmi, nítorí ẹ̀ mo yẹ fẹ́ carry package ara wa níbí báyìí, ká má jàjẹ̀bi.
Pé mo, in fact, kì í ṣe pé mo sọ pé I was, in fact, ìdùnnú tó bá mi, it is too much, because ẹ̀mí àdúrà ò lè gbé. By the time tí hearing bá bẹ̀rẹ̀, á jẹ́wọ́. Ó máa jẹ́wọ́ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní rí bó ṣe ń lọ, á jẹ́wọ́.
Alright, ẹ ṣe gan.
Wọ́n tẹ̀ tí bá yí lérí ẹ̀ báyìí, kò ṣeé reverse padà mọ́, àfi tó ń fún rẹ̀ bá wá jẹ́wọ́.
Alright.
Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ń Mi ìfẹ́ sọ̀rọ̀ jù, mi ìfẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ já máa bá lọ. Alright. Ẹ ṣé gan ma, ẹ ṣé. Mò ń bọ̀, ẹ̀yin panelist, mò ń bọ̀. Wọ́n ti ń ah, mo ní láti pè kàn. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán ṣe.
Ṣé mo gbà yín sí nǹkan tí kò yé gbogbo lawyers, gbogbo àwọn tó bá kọ lò, kí wọ́n jókòó kan máa bá mi gbọ́. Ṣé mọ̀ pé under one year ni èèyàn máa fi accept ọmọ? Gbogbo ọmọ tẹ bá accept ní ayé yín, tó bá ti pé one year, tọmọ yẹn bá pé 18 years ló máa sọ pé òun ò ń ṣọmọ yìí mọ́. Ṣé mọ̀ pé ọmọ Mohbad kú kọ́ ọmọ yẹn tó pé one year? He was 5 months old. So the father of Mohbad has every right over that boy. Ṣé ẹ mọ̀ pé ìyá tó jáde pé òun Mohbad ò ń ṣọmọ bàbá, bàbá ló tọ́ ọmọ yẹn di 27 good years, ọmọ ẹ̀ ni, and Mohbad never declared that the father is not his father. Ṣe rí àdúrà tó wá jáde after pé ó ti di adult pé bàbá òun ṣe ọmọ ẹ, kò ń ṣe bàbá òun mọ́, kí bàbá declare pé kò ń ṣe ọmọ òun náà mọ́, kó disown ẹ̀ totally, kó wá go to court. Ṣe lè wá mọ̀ pé ọmọ tí Mohbad wá sílẹ̀, ṣe mọ̀ pé Mohbad, bàbá Mohbad has never declared pé bàbá òun ṣe bàbá òun? Ibẹ̀ ní bọ́sẹ̀ ti mọ ibi tí òun ti ń fi okùn so ara òun lọ́rùn. Ṣe rí àwọn ọmọ méjì tó kù yẹn, kí bàbá declare wọn pé tá a bá sọ pé wọn ṣe bàbá òun, kí bàbá náà sọ pé kọ́ lọ wá bàbá, kọ́ má jẹ́ alọ́ba mọ́. Ṣé wá rí tí wọ́n wá gbé wá yẹn pé wọ́n fi kó ogún yẹn o, DNA must be done, because Mohbad died before that boy was a year old. Nǹkan tí kò yé Fálànà nìyẹn. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó ń tẹ̀lé wọn ní Nàìjíríà, ṣé mọ̀ pé ẹ̀yin náà tẹ́ bá bímọ nílùú òyìnbó, after one year tẹ́ bá ti accept ọmọ yẹn, tẹ́ bá wá tọ́ dàgbà, ọmọ yín ni, ó jẹ́ ọmọ yín, kò ń ṣọmọ yín. But tí DNA ẹ wá settle out of court, that is just it. But ṣé ẹ àdúrà tó sọ pé bàbá yẹn kò ń ṣe bàbá òun mọ́, kí bàbá náà kó gbé ẹsẹ̀ tì í, kó fi àtàǹpàkò kó tẹ̀ ẹ́, kó gbé fún ìyá ẹ̀, kí bàbá wa go on sí court. Ṣé wọ́n rò pé àwọn ya wèrè ni? Ṣé rí Liam Mohbad tó kú yẹn, Mohbad ò declare pé bàbá yẹn kò ń ṣe bàbá òun o, bàbá ló tọ́ dàgbà o. Ó dẹ̀ acclaim pé bàbá ni bàbá òun. So alọ́ba ni Liam sì ń jẹ́. Kí Wùmí tó lè fi ọmọ yẹn kó ogún lọ sẹ́, a máa ṣe DNA.
Ìyẹn ni òye Fálànà. Àwa lọ́ọ̀yà àwa lórí Facebook àjókòó tì.
All right, ẹ ṣé gan ma.
Okay, sir.
Ẹ ṣé. Now, mo ka comment kan, Pet Cage. Ó ní, "Mr. Lati, we must call the king's name reason. We must call the king's reason is because his name was mentioned in the petition." Pet Cage, mo wá fẹ́ sọ fún yín pé ṣé petition yẹn ló pa Mohbad? Ṣé petition tẹ́ ń sọ yẹn ló pa Mohbad? À ń wá ẹni tó pa Mohbad. Another case nìyẹn entire. Tí n bá dẹ̀ ní interest lórí petition, kò tí kò bad.
Hello, Mr. Lati.
Ó ti ń Pet Cage, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, justice for Mohbad.
Justice
Justice will surely get.
Bẹ́ẹ̀ ni.
Ṣé irun tí mo rí lọ́rọ̀ àdúrà yẹn ni wípé ìyá Mohbad, tẹ́ bá lọ wo àdúrà, àdúrà jọba bẹ́ẹ̀ bíi nonsense. Ìyá Mohbad wá wò ó pé tóun bá ní àdúrà ni ipe bàbá àjọ ọwọ́lẹ̀. Ìyá Mohbad ó dẹ̀ parọ́ ni. Àdúrà kò ṣàdúrà o, kọ́lìjì oní court. Ẹ wá wo gbogbo wọn tó wá pa fún wa, ọ wá ba gbogbo wa ní, ọ wá jẹ́ káwọn èèyàn ní ìrẹ̀wẹ̀sì ọkàn níjọ́ Thursday àbí Tuesday kan lọ sí zone 2 ni. Ẹ wá wò ó ńgbà tí Punch wá gbé jáde ń sìn, a ṣẹ̀ṣẹ̀ wá rí òótọ́, ọwọ́ ń sáré kìtìkìtàkìtà. Ṣe wá rí CTC ti ọ̀rọ̀ tí Wùmí sọ, wọ́n ti ń kà jáde. Tẹ bá rí bó ṣe contradict rẹ̀, ó ń sọ níbẹ̀, ó ní Mohbad ti kú nílé. Nígbà tó tún yá, ó tún sọ pé Mohbad kú lọ hospital. Ṣé Mohbad sọ fún wa pé ńgbà tó sọ pé ghost ti pọ̀ jù lọ gbé Mohbad sórí orí bike? Ó ṣáà ti contradict rẹ̀ ṣá. Mo dẹ̀ dúpẹ́ pé sáàni tá a gbà, ó ti gba gbogbo ẹ̀. Ṣé rí àtẹ̀ntọ́ ẹ̀ bá mu Mohbad, ọ̀bá bàbá Mohbad ló ní kó gbé wálé o. Tí bàbá Mohbad bá ní kó gbé wálé, ṣé bàbá Mohbad ní kó wá ẹ̀ bá mẹ̀ fóun ni? Torí kọ́ ọmọ ibi tó máa parọ́ sí, kò sí tó lè ṣe, a máa get justice. A lè dúpẹ́ lọ́wọ́ ọ̀dà àti gba SAN, wọ́n sáré kàtàkàtà. Ṣé lè rí Mr. Falana, iṣẹ́ ló ń ṣe. Ibi tó kàn ti dùn mí pẹ̀lú àwọn Falana ni wípé èèyàn ti ẹ̀jẹ̀ bá ṣe pẹ́ lọ ṣe DNA test yẹn o, ṣe wá fẹ́ gba ọmọ àlè fáwọn alọ́ba o. Gbogbo ẹni tó bá mọ̀ pé ọmọ yóò jọ ọmọ alọ́ba tó dẹ̀ fẹ́ gbà, kò sẹ́ni tá jèrè ọmọ títí dọ́mọ ọmọ ìyẹn lè bí rí o. Tó bá ti mọ̀ pé mistake ni o, kọ́ sọ fún Wùmí pé alọ́ba kọ́ ló ní ọmọ o, kọ̀ọ̀kan máa jà fún Wùmí pé Wùmí kọ́ ló pa ọkọ ẹ̀. Nǹkan tèmi rí táwọn Fálànà ṣe mistake yẹn. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣé gan. Now, Ambu God, thank you. Let face Wunmi. Mo ń ka comment kan. Let face Wunmi since we don't mention Sam Larry, Naira Marley, so Oba one side now, one side for now. It's true.
Can I interject, please?
Yes, let's.
All right. Thank you so much. Good morning, good afternoon, good evening. Pet Cage wrote something that we should start dragging Oba, and you said, "Is it Oba that killed Mohbad?"
Mo ní ṣé ó ní petition, mo ní ṣé petition yẹn ló pa Mohbad?
Petition. I will have to say this now. Petition kan ló pa Mohbad, but tá bá tún wá wo another way round, ká tún wọ pé okay, àwọn tí ọba ń kó nísìn, kí ni offence wọn tí ọba fi ń kó wọn?
Offence wọn náà ní pé ó ń dárúkọ ọba mọ́nu kí ni ọba dẹ̀ nìkan má dárúkọ òun mọ́nú ẹ̀.
Okay, ọ̀rẹ́ àti gbọ́ pé ọba ní kó má dárúkọ mọ́ ni àti gbọ́, but okay, if àtọ̀ tó bá ní kó má dárúkọ mọ́ wọn, ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ṣé wọ́n gbé cocaine ni? Defamation of character ni now, so they should be released by now if truly tó bá yẹ pé ọba òun.
Bá a sọ̀rọ̀ lọ, mo rí kọ̀ọ̀kan bóyá good news ni mi ì tí mọ̀ tó jẹ́ náà jẹ́ sáré ṣe.
If truly Oba is not involved in the matter, why is he arresting people? And why is we should look at it this way? Why is Konibaje, according to what he said, that he's working for Oba? And we all know that Konibaje is working with Wunmi team. So if we check the, like, if we, how will I say it, let's do our calculation this way, like, okay, Konibaje is working for Wunmi. At the same time, Konibaje is working for Oba. And everybody, according to what we heard, that That Liam is for Elegushi. So Sorry, let me land.
Sorry, sorry.
Ẹ má bínú.
Because I don't want to, mi fẹ́ bí n ṣe fẹ́ ṣe nǹkan yàtọ̀ sí bí n bá ṣe ní bá ṣe fẹ́ ṣe. Ẹni tí ó bá ti gbà bí n ṣe fẹ́ ṣe yẹ kó filẹ̀. Ẹ ti get bá ẹ fẹ́ ṣe nǹkan nìyẹn, because a lè jàjà ẹbí bá a ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní ọ̀tá wa lára, tó jẹ́ kó máa wà messed up. Ẹ understand? Ẹ jẹ́ ká ṣe neatly. Tá a bá yanjú Wùnmí, another case entirely. Èmi gan jókòó, mo rò, another case entirely ni petition yẹn, another case. Àwa la ti ṣe mistake níbẹ̀rẹ̀. Another full case ni, kò ní ṣe pẹ̀lú who kpai Mohbad. Is a big case.
Yeah, hello, Mr. Lati.
Yes, sir.
Hello, Mr. Lati.
Ẹ jẹ́ kí n respond sí Perry. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àtàwọn panel tí wọ́n bá ti ní ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mute, ẹ jẹ́ ká ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ká ba lè gbọ́ra wa yé. Ẹ má bínú.
All right.
Sis.
Prince, oya, mo gbọ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan fún yín. Tí ọba bá wà involve, Prince Adé, ẹ mute. Tí ọba bá wà involve, Wùmí ló máa point out sí. Tí Sam Larry bá wà involve, ẹ jẹ́ kí Wùmí point out sí.
Ah, ah.
A máa deal pẹ̀lú petition yẹn later. Bullying is 100%.
Another, kí ló dé tá a fi Naira Marley sílẹ̀, tá a fi Naira Marley sílẹ̀, tá a sọ pé ká fi Naira Marley sílẹ̀, ká má kó pọ̀? Nígbà tá a fi Naira Marley sílẹ̀, ṣé kìí ṣe pé ẹ rí pé bá a ṣe ń move on kò ní wá lára, kò kà wá láyà?
Even Naira Marley sọ wípé tẹ́ ẹ̀ bá fojú ọ̀tẹ̀ wò ó, òun lè, ẹ lè sọ pé òun bully o, ó ní ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fojú ọ̀tẹ̀ wò, ẹ wò wípé àwọn tó ní àwọn fẹ́ gba Mohbad, àwọn ló padà ṣekú pa.
Thank you.
So let's look at that angle and let's fight Wunmi. No, it's not about pé kínní ọba tó kó àwọn Westo àbí Àrífà, ó máa fi wọ́n lẹ̀.
Ó máa fi wọ́n lẹ̀ tabari package tabari inú.
Ṣe bórúkọ ẹ̀ ló ní ká má dá mọ́, á dárúkọ ẹ̀ mọ́, a máa drag Wùmí, a máa fún Wùmí gbẹ bí ìyàwó.
Wọn ò dẹ̀ ní ká má gba justice, wọn ò ní ká má drag Wùnmí. Wọn ò show face páwọn ń jà fún Wùnmí. Ẹ jẹ́ kán show face páwọn ń jà fún Wùnmí náà. Àti ní evidence wípé wọ́n ń jà fún Wùnmí. Am I making any sense? Nǹkan tó mú ọba tá a fi lè fọba ẹ̀, tá a lè fi Naira Marley sílẹ̀ àti Sam Larry tá a kó papọ̀, ẹ jẹ́ àfọba sílẹ̀ ká lè fèsì Wùnmí, ká má jàjà méjì pọ̀ lẹ́ẹ̀kan náà.
Even ká tiẹ̀ ro tàwọn èèyàn wa tó ti wà ní àtìmọ́lé.
Àti get ká má tún máa dáràn sí wọn lọ́rùn mọ́ àmọ́.
So later, there is no stone tá a máa fi lẹ̀ láì turn petcage, ẹ understand.
Bá a ṣe sọ́ngbà ti Samuel ti Naira Marley náà ni pé ẹ jẹ́ àkọ́kọ́ yanjú ẹni tó pa Mohbad náà. Ẹni bully yẹn kọ́ ló pa Mohbad. Bully yẹn gan is another case entirely tó yẹ pé bàbá Mohbad lè gbé síta on his own, ó lè sue ẹ̀ on his own tó bá ti ja gbogbo eléyìí tán. Ó ti get nǹkan tí mo mean, tó dẹ̀ máa gba compensation fún yẹn. Ẹ ti understand?
Lórí petition yẹn, bàbá Mohbad náà máa kọ petition padà sọ.
Ẹ ti get. Ẹ jẹ́ káwọn legal team kan, because another big case ni petition tí ọba yẹn tó surround èèyàn bíi mẹ́ta ló involve. Tá bá ní ká kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ́ ìrìn àjò tá à ń rìn, yóò máa ní ọ̀tá wa lára, stress yẹn máa ti pọ̀ jù. So ẹ jọ, ẹ Prince, ẹ sọ̀rọ̀.
Yeah, mo kí everybody lórí platform. Host Mr. Lati, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan pẹ̀lú iṣẹ́ takuntakun tá a ti ń ṣe for a very long time yìí. Ẹ̀gbọ́n tèmi kàn rí náà ni pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ is the best thing because oh, this very body, Justice for Mohbad, tí gbogbo wa tá à ń glamour fún yìí. The major point tá a ní gangan ni pé a fẹ́ wá ìdájọ́ òdodo lórí àwọn tó pa Mohbad. Now, tá a bá fẹ́ wá ìdájọ́ òdodo, ibo ni Mohbad ti kú?
Ilé ẹ̀.
Àwọn ló wà ń bẹ̀? Àwọn yẹn gangan la fẹ́ wá fà jáde, but tá a bá fẹ́ fà wọ́n jáde, a máa bẹ̀rẹ̀ lórí àwọn Nigerian police. Dìmọ́ tá a bá ṣe ń pariwo lé wọn lórí kí wọ́n bá wa wá ìdájọ́ òdodo, because a rí pé wọ́n fọwọ́ ń bo a lot fún wa. Ṣẹ́rí dìmọ́ tá a bá ṣe ń pariwo lé àwọn Nigerian police tí the whole world ń rí pé Nigerian police ò ṣe dáadáa, á tì wọ́n lójú, wọ́n á fẹ́ ṣe ẹ̀tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe. Now, ìtọ́ wọn máa bẹ̀rẹ̀ ẹ̀tọ́ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ lórí Ibo ni Mohbad ti kú? Àwọn wo ló wà ń bẹ̀? The first person tó dẹ̀ bá kọ́kọ́ mú pé ó wà ń bẹ̀ ni the second person in command nínú ilé yẹn after Mohbad.
Òun lẹ dẹ̀ ń drag láti jọjọ́ yìí.
After Mohbad, ìyàwó ẹ̀ ni. So ìyàwó ẹ̀ náà máa pè pé kí ló pa. And after tí Mohbad tún wá kú gan, àwọn tó wà ń bẹ̀ náà, kí ni wọ́n ṣe sí i? Do they report to the next the necessary places kí ó tó di pé wọ́n carry out embalming? Ṣe rí èyí tí group wọn tí wọ́n ń gbé jáde pé kí wọ́n sọ pé àdúrà ni ó embalm yẹn, àdúrà embalm ẹ o, àdúrà embalm ẹ o, ó ti involve, because with law, everybody tó wà níbẹ̀ yẹn tí ò report, gbogbo wọn ni wọ́n ní case láti answer, and gbogbo wọn dẹ̀ náà máa charge. Ẹni tó embalm ẹ o, ẹni tó witness ẹgbà tó embalm ẹ o, ó ti ní iye charges tó máa charge wọn, ó ti ní years tí wọ́n máa serve. So àdúrà jáde pé òun lòun embalm ẹ o, òun kò jáde o, ẹ̀rọ àtẹni tó embalm ẹ àti àdúrà tó wà ń bẹ̀ àti gbogbo àwọn yòókù tó wà ń bẹ̀, ẹni tó máa lọ sí 10 years imprisonment máa wà nínú wọn, ẹni tó máa lọ sí 5 years imprisonment ó máa wà nínú wọn. So àdúrà ò ní nǹkan kan ṣe.
Ẹ ṣe àkíní, ẹ jọ̀ọ́ bá mi ṣe àkíní.
Àdúrà ò ní nǹkan kan ṣe wípé bóyá tó sọ pé òun lòun embalm ẹ̀, ìyẹn ò sweep off case, ó ti di dandan now. Lẹ́yìn ìyẹn, ọ̀rọ̀ tí Gucci ọ̀nà Gucci, mi ò rò ẹ́ pé ó yẹ ká drag ẹ̀. Ibi tí ọ̀rọ̀ Gucci wà ò ju kíní tí Mohbad fún ara ẹ̀ tó ti kọ síta, petition tó ti kọ síta tẹ́lẹ̀.
Petition.
That one is now left to the father wípé ọmọ òun ti kọ petition against ẹni tẹ́lẹ̀, but wípé bóyá òun ló bí Liam, ìyẹn ò kàn wá. Tí Wùmí fún ara ẹ̀ tó bá ti jáde, tó ti confirm fún wa with DNA wípé ọmọ tí Mohbad ni, àti gbà. Tó bá dẹ̀ tí DNA bá dẹ̀ ti confirm ẹ̀ pé kò ń ṣe ti Mohbad, ibi tó bá òun kó gbọ́mọ lọ, kò bá gbé lọ ọ̀dọ̀ Gucci, kò bá gbé lọ ilé Mr. Lati, kò bá òun dẹ̀ ló mọ ibi tó fẹ́ gbọ́mọ ẹ̀ lọ, ìyẹn ò kàn wá. Àwa kàn mọ̀ ẹ́ pé ayọwọ́ ẹ̀ kúrò nínú life Mohbad, kó máa fi irọ́ gba ogún tí kò tọ́ sí. Ìyẹn gangan ni àwa ń face. So ẹ má jẹ́ kí ààrùn gbogbo ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ ọba kò ṣọba ń sìn, ká ọkọ̀ yọ sọ́tọ̀, ká focus case stand treat gangan pé kí ló pa Mohbad nínú ilé, àwọn olówó witness ẹ̀ tán report tí wọ́n fi hàn bá mi. Law ló máa wá sọ fún wa pé ẹni tó witness, ẹni tó wà ń bẹ̀ tí kò fọwọ́ kàn, bóyá kò lẹ́jọ́.
Brother mi, ẹ mọ̀ pé tá a bá gba justice tán lórí ẹni tó pa Mohbad, tó bá hun bàbá Mohbad, bàbá Mohbad gan àti relief, ó lè wá máa sue ọba níkọ̀ọ̀kan, kó wá máa sue ìjòyè níkọ̀ọ̀kan, kó máa sue níkọ̀ọ̀kan, kó sue Naira Marley fún bully.
Àwọn tí wọ́n bully ẹ̀ rèé.
Àti get tó ti ní evidence ẹ̀ lọ́wọ́.
So, mi ò bá sọ pé ká má máa ká fi, mi ò plead fún ọba o.
Èmi kò plead, but tá a bá fẹ́ mọ̀ pa fẹ́ gba justice, nǹkan tí mo rí nìyẹn.
Ká focus, ká wà Ká wà focus. Nigerian police, ẹ ṣòótọ́ fún wa. Then Wunmi, kí ló pa Mohbad? Then lọ ṣe DNA. So àwọn nǹkan tẹ́mi fún pa ní.
Thank you very much, ẹ ṣé gan. Kẹ́mi for real. Kẹ́mi for real.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pé tó.
Àwa nìyẹn.
Ẹ mú ní kí n béèrè pé ṣé new update wà ní?
Tó bá yẹ kó update ní, ẹ sì dó, ẹ sì dó ń gbà yẹn, ẹ já yanjú ta tí mo dálẹ̀ yìí náà.
Ok.
Ẹ ṣe escaper. I love Allah. Ṣé escaper ti yìí wà?
Ẹ káàsán.
Oya, hold on, I love Allah. Escaper ti dé padà. Escaper, yeah, what do you think?
Yeah, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yeah, ẹ káàsán. Yeah, ọ̀rọ̀ tí Prince sọ tó ń sìn, mo fẹ́ fi díẹ̀ àfikún sí i. Ṣé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, tá bá ní ká sọ, justice là wá. Tá bá dẹ̀ fẹ́ wá justice yẹn, ibi tó ti bẹ̀rẹ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́wọ̀ ẹ̀wù sàlẹ̀.
Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ni pé number one, àtòrí petition, because petition yẹn dúró gẹ́gẹ́ bí ọmọ onílùú pé no, ẹ̀tọ́ wọn ni láti kọ petition pé ah, ikú ń lé mi, ẹ gbà mí sílẹ̀. Kò yé yín? So wọn ọ̀dẹ̀ wá àwọn ọlọ́pàá tó bá fẹ́ ká gba ìdájọ́ òdodo ni o. Tó bá yẹ pé wọ́n ti ṣe ẹ̀tọ́ wọn láti bẹ̀rẹ̀ wá, irú ibi tá a jókòó sí àní dúró síbẹ̀, because àwa mọ bí ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́ wọn. Àmọ́ tó bá fẹ́ ṣe iṣẹ́ tí ò bá sẹ́ni tó mú wọn lọ́wọ́ dání, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, àmọ́ bá ṣe ń ṣe. Ẹ má gbàgbé pé wọ́n sọ pé all stations settle. Adẹ̀ ń rí ta ló settle station? Kò yé yín? Ta ló settle station? Òun ló jẹ́ ká sì wà tá a wà lẹ́nu. The police want to do their job. They know what they can do. Wọ́n mọ bó ṣe fi lè operate, but gbogbo ẹ̀ ó yọ lọ́hùn àti mọ̀ pé all stations settle, number one. Two, ẹ̀tọ́ ni wípé DNA must be done. Ó jẹ́ dandan, DNA must be done. So tí DNA bá wá, òun ló máa jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ìkẹta, wáyé tó jẹ́ pé àwọn tó ń fight for justice.
Ẹ pa tap, ẹ tún pa tap, ẹ tún pa tap.
Kí ni ọba, kí ni ti ọba nínú gbogbo tá à ń fà yìí? Kí ni ti ọba nínú gbogbo tá à ń fà yìí pé ókè o, afẹ́ sì sí ọmọ tó bí ọ̀rọ̀ ṣe ń lọ, bí ọ̀rọ̀ ṣe ń lọ, èyí tó bá kan tó bá ń ó yẹ kó bá jáde wá nìyẹn, kó wá dìbò kí ẹ. Mi ò mọ̀ nípa, mi ò mọ̀ nípa báyìí, mi ò mọ̀ nípa kí wọ́n bá kẹ́ mọ́ máa rẹ̀. Ẹ sọ èyí tó jẹ́ ti yín bẹ̀. Ìgbà tí Sam Larry wá. Ẹ sọ ẹ.
Network yín ò dáa, skipper àgbọ̀kọ̀ alọ́fàlà sọ̀rọ̀. Network yín ò dáa rárá.
Wọ́n fẹ́ ká gba justice.
Alọ́fàlà sọ̀rọ̀. I love Allah.
Ok sir, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán bàbá.
So,
Nǹkan tí èmi tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé bí Wùnmí ló béèrè fún court order pé kò ń fi ṣe DNA? Kí ló dé tí wọ́n wá ń fi ìwé lé kiri tó ń sá kiri tí Ọlọ́run?
Kò mọ̀ pé wọn ò lè settle, pé kò mọ̀ pé àwọn náà lè rí court order gbà, kò mọ̀ pé bàbá lè rí court order gbà ni.
Tí lọ́ọ̀yà kan wá jáde tó sọ pé èní rèé, ọ̀la rèé, Wùnmí ò ní ṣe DNA. Kí ni nǹkan tó wà ń di DNA yẹn? Ṣé tán bá ṣe DNA yẹn, ṣé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ni àbí báwo? Torí ọ̀rọ̀ Wùnmí ò yé wa mọ́ o. A dẹ̀ ní kó jáde kó fún wa ní kí ló pa Mohbad sínú ilé. Ikú wo ló pa Mohbad? Ṣé ó jẹun tán ó sùn kò jí mọ́ ni, àbí ìgbà tó ti ṣòde ó wẹ̀ ó sùn kò jí mọ́, àbóyọ̀ ṣubú ń balùwẹ̀, àbó forí gbá igi bẹ́ẹ̀dì? Èwo ló pa á nú ẹ̀? Kí ló pa Mohbad sínú ilé? Wùnmí, ó dẹ̀ jọ́ nítorí ọlọ́, ó dẹ̀ ru ọjọ́ kan ṣoṣo tọmọ yìí múnú ẹ̀dùn rí, kó o ru ọjọ́ kan ṣoṣo pé à ó tiẹ̀ múnú mi dùn gẹ́gẹ́ bí ọkọ síyàwó, tó bá tiẹ̀ kí ń ṣe ìyàwó tó tiẹ̀ jẹ́ pé gbélé pawó ni ẹ́. Ó dẹ̀ ròyìn ẹ mọ́ lára, kó o tiẹ̀ jáde kó o sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sọmọ yìí. Ó wá ń da àwọn èèyàn ríboríbo, ó wá da àwọn ajá kan síta, wọ́n kàn ń gbó bó ṣe rí, wọ́n ń gbó bó ṣe wù wọ́n. Bàbá tó lóun ti jáwọ́, Ṣé mi ò sọ fún yín jọ́ kìíní àná pé bàbá tẹ ló já, ó jáwọ́ ìtẹ́ ń dunnú pé ó jáwọ́, ó jáwọ́? Ọwọ́ nìkan kan ló já, kódà ó jásẹ̀ bámọ̀, ó jásẹ̀ kún. Ṣé ẹ ti rí báyìí? Àmọ́ bàbá, ẹ má gbàgbé o. Now, I don't know who put here.
Olúfẹ́mi. Olúfẹ́mi. Diamond.
Hello. Justice for Mohbad.
Justice for.
Hello.
Hello.
Ẹ mute àti pè é tẹ́lẹ̀ Diamond stock.
Hello, ẹ káàárọ̀.
Ẹ bá a mute náà.
Hello, justice for Mohbad.
Alright.
Bọ́dá láti èmi wà pẹ̀lú yín 100% because mo máa ń ní àwọn message kan tẹ́lẹ̀ láti fi correct ara wa, but mi kì í máa ní contact ẹ̀ tí mo fẹ́ sọ fún pé ẹ má yẹ ká lọ báyìí. For now, ẹ jọ̀ọ́, gbogbo àtà bá need justice for Mohbad, ẹ jẹ́ ká fún mi kó gbẹ. Ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ pé who pa Mohbad, òun ló sọ bẹ́ẹ̀. Tí ò bá dẹ̀ mẹ́ni tó pààyàn, kò ní lọ sórí Instagram níjọ́ tọkọ ẹ̀, níjọ́ kejì tọkọ ẹ̀ kó lọ kọ́ síbẹ̀, bó tẹ̀ pé purọ́ fún wa pé on the 12 ló kú ni.
Ìjọ kejì, point of correction, ìjọ
Mohbad jẹ́ ká mọ̀ pé
ìjọ ọgbọ́n tọkọ ẹ̀ kú ló
ìjọ Monday lọ́mọ òun kú. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n má try láti bring narrative wá pé ńṣe ni wọ́n poison ẹ̀, nítorí pé ìyá Mohbad ti jẹ́ kí èmi believe pé wọ́n stab Mohbad to death ni. Ibẹ̀ ni ẹ̀jẹ̀ ti yọ, ẹ̀jẹ̀ ti ń jáde wá. Àbúrò ìyá Mohbad náà fúnra wọn, wọn lè sọ pé wọ́n hack account àwọn nísìnyí torí fídíò làwọn ṣe. Wùnmí, Wùnmí ṣó máa sọ pé òórí ni ẹ̀jẹ̀ yẹn, ibo lẹ̀jẹ̀ yẹn ti wá, ibo lẹ̀jẹ̀ yẹn ti wá? Téèyàn ò bá dẹ̀ kì í ṣe obìnrin, obìnrin onísun ẹ̀jẹ̀ gan, ẹ̀jẹ̀ ara ẹ̀ kò fún lẹ̀sìn gbogbo orí duvet kò máa fún sí ara ògiri tó bẹ́ẹ̀. For now, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má yẹ kí bó ṣe ká wa lára tó, ẹ jẹ́ ká tẹ̀lé kí náà máa ń pè wọ́n á ní wọ́n lo ọ̀nà míì láti lè get justice, ọ̀nà tó dà làwọn fẹ́ lò. But for now, Wunmi ní number one prime suspect because òun ló wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀. Nigerian police rò pé àwọn lè mess case up fún wa ni.
Ẹ jẹ́ bá a mute náà.
Nàìjíríà ló wà.
Nítorí pé láti ìbẹ̀rẹ̀ ló yẹ kán ti kó gbogbo àwọn tó wà nínú ilé Mohbad lọ́jọ́ yẹn, including ìyàwó ẹ̀ fún ara ẹ̀. Kí Nigerian police má gbàgbé pé Nàìjíríà náà ni Mummy Calm Down ti kú ní Edo ní last year after tí Mohbad kú. Ẹni tó kọ́kọ́ gbé ní ọkọ ẹ̀ o kọ́mọ̀, àtorí pé ìyá Mohbad, ìyá Wùnmí ti jẹ́ ọlọ́pàá rí, and then this case is one of the avenue fún Nigerian police láti tún orúkọ wọn tó ti bàjẹ́ ṣe lẹ́yìn odi o, nítorí one of the worst police force tó wà ní Africa ní Nigerian police o. Wọn ò dẹ̀ lórúkọ rí lẹ́yìn odi rárá rárá. Òyìnbó ò lórúkọ rí. Mo ṣú ọ̀pẹ tíyẹn bá ti ṣiṣẹ́ Nàìjíríà rí, tó ti jẹ́ ọlọ́pàá rí, tó bá fẹ́ ṣiṣẹ́ ní Europe tàbí lamẹ́ríkà, kò ní fẹ́ kọ́ mọ̀ pé ọlọ́pàá lòun, tí wọ́n mọ̀ pé wọn ò lórúkọ rí. Wọ́n lọ case láti tún orúkọ wọn ṣe. Who stab Mohbad? Ẹni tó yẹ kán kọ́kọ́ gbé láyé yìí, òun ni Wùnmí. Ẹ má jẹ́ kí akọ́jú tu kinní kan olú ọ̀rán. Ẹ jọ, ẹ jẹ́ ká fún Wùnmí gbẹ, ká lè jẹ́ kí Wùnmí mọ̀ pé DNA is a must. Èmi ti wo paternity case kan rí ní US tí ìyá ọkọ ti béèrè fún paternity test lórí ọmọ ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ti kú, ó náà fẹ́ confirm pé ṣé ọmọ ọmọ òun lọmọ yẹn lóòótọ́. So for any lawyer tó bá rò pé torí pé òun gbowó iṣẹ́, tá bá fẹ́ ń gbowó, ká máa fi ọpọlọ náà ṣiṣẹ́. Tó bá rò pé torí pé òun gbowó kan lòun ṣe fẹ́ rò pé òun fẹ́ yìí, òun fẹ́ yìí bọ̀, kán mọ̀ pọ̀ ìgbé mẹ̀kúnnù. Bí ọba máa gbà ṣe kó mọṣẹ́ tó máa gbà. Ká dẹ̀ máa rántí pé Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́sàn àlẹ́, ká má dẹ̀ real. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má yẹ kó sú wa. Wùnmí òun ni I need the question látẹnu ẹ̀: ta ló gún Mohbad nínú ilé? DNA yẹn is a must. Ta lẹni tó ẹ̀ ń bá mu Mohbad kẹ́nìyẹn kó lọ face? Bọ̀dá láti èmi wà pẹ̀lú yín, mo lè support nǹkan tí ẹ sọ.
Ẹ ṣé gan. Because ẹnu ẹ̀gbọ́n àwọn tẹ́ sọ, Mohbad, Wùnmí sọ wípé òun love Mohbad. Kọ́mọ ẹni tó ẹ̀ bá mọ ẹni tó ẹ̀ bá mọ ẹni tó sọ pé love ó ẹ̀ lè ó lè sọ pé kó o bọ́ síta pé tí n bá tiẹ̀ lè sọ ẹni tó pa ọkọ mi, ẹ jẹ́ ń sọ ẹni tó ẹ̀ ń bá mọ ẹ̀, ẹni yìí ni. Ẹ rí i pé òun gan ò lè sọ nǹkan kan, kò lè sọ nǹkan kan. Ogún ológun ló wà after.
Olúwafẹ́mi.
Tó bá love Mohbad ni, tó bá tẹ̀ ń lé pọ́n fẹ́ pa, lọ́ hand over rẹ̀ fún ọlọ́pàá for safety. Ó dẹ̀ sọ pé báyìí báyìí ló pa ọkọ òun.
Ẹ káàárọ̀.
But òun fún ara ẹ̀, ọwọ́ ẹ̀ ò mọ́, torí òun àtọkọ ẹ̀ náà jọ wà lókè pẹ̀lú àdúrà. So Wùnmí àti àdúrà lẹni tí a máa béèrè ta ló pa Mohbad nínú òun àtàdúrà.
All right, ẹ ṣé gan. Ẹ káàárọ̀.
I thank God fún opportunity pé mo tẹ̀ lo TikTok láti sọ̀rọ̀ for the very first time. Reason be why I came to TikTok was that wọ́n kàn hack Facebook account mi, àwọn anti-justice. Wọ́n hack mi, wọ́n disturb mi gan. My account was suspended more than 7 to 8 times. Each time tí máa ti sọ̀rọ̀ fún justice, wọ́n máa disturb mi. Mo kàn migrate wá sórí TikTok ni, and inú mi dẹ̀ dùn pé mo ní opportunity láti sọ̀rọ̀ for the very first time on TikTok. Well, èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé justice ti fojú ara ẹ̀ hàn. Ẹ jẹ́ ká sọ bí tá à ń lọ. Justice ti fojú ara ẹ̀ hàn. Wùnmí o, Darusha o, Àdúrà gbèmí o, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, they are already going to jail. Àwọn tí wọ́n máa gbá bọ́ọ̀lù yẹn láàrin ara wọn báyìí tí wọ́n máa fi lọ sẹ́wọ̀n. Ọ̀rọ̀ tèmi is more of ìyá Mohbad. Imbecility nature ìyá Mohbad yẹn, she's an imbecile. Kò pọ́n rárá. Ọlọ́run kì í ṣe abiyamọ rárá, kì í ṣe obìnrin téèyàn lè fi yangàn. Wàláì tàláì small be lie. Each time tí má ti rántí Mohbad, tí má ti rántí nǹkan tí ìyá ẹ̀ ń ṣe fún ìyá ẹ̀ ló pa o. I won't be surprised if she's part of that concert àwọn tó ń pa gọ̀gọ̀. I won't be surprised because right from onset, he never loved that boy. And funny enough, òun ló máa lose. Bàtàdúrà bá lọ sẹ́wọ̀n, títà ló fà tẹ́lẹ̀, òun fúnra ẹ̀ bó ló máa fi fèsì rẹ̀ sí. Ó máa commit suicide ni. I couldn't even believe she's just 12, 50 years. Honestly, tó ti gbó bẹ́yẹn, tó ti gbó, tó ti ṣá bẹ́yẹn. Well, my prayer is that we are going to find justice no matter what. I swear to God, not until we find this justice, every one of them, they are going down. It's only Baba that has been consistently consistent, except for the small brouhaha tó sáré ṣẹlẹ̀ láàrin tí wọ́n sí, because I couldn't blame the man. Psychologically, he was unbalanced. That was why he was able to serve it to their hands. And thank God, reasoning faculty gbogbo wa ṣẹ̀ sáré wá padà pé ẹ́ gbogbo àwọn tá a ti ń bú bàbá yẹn tẹ́lẹ̀, tá a ti fẹ́ máa bú bàbá yẹn, àwọn àrí pé lóòótọ́ lóòótọ́, bàbá yìí is the only person who has been consistent pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ. Kò fi èpè fi bírí. Wọ́n ń pè ta ló pa Mohbad, òun yóò lè sọ̀rọ̀ ẹjọ́ sùn mọ́jú. You be with him 72 hours before, 72 hours after. Ha, so possible sir. Ah, níjọba o, ah, níjọba, just like a football field, kí referee àti team kan kan máa bá opposing team play. But we are going to get the justice, and I assure you, I'm smelling the justice in the due course. In the next few days, you see, we are going to know who killed Mohbad, because that guy's life was terminated. That guy's life was terminated. Kò sí rọ́bẹ̀, kò sí rọ́bẹ̀. Wọ́n pa bọ̀bọ̀ yẹn, wọ́n pa bọ̀bọ̀ yẹn, wọ́n pa bọ̀bọ̀ yẹn. À níjọba.
Or I drop you back.
Kí ló sọ̀rọ̀ látọ̀ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ẹjọ́ tó pa, ẹjọ́ tó kú kọ́ lọ́jọ́ tó pọ̀ jù. Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti settle gbogbo ẹ̀, kíní kan kìnì kan kíní kan kìnì kan. Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà lókè tó ń wo every one of us, tó ń wo all activities, gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe. Èmi dẹ̀ sọ nǹkan kan, ẹni tó bá ń gbàdúrà irú ìyàwó Mohbad jẹ, àwọn tó ń ṣàbí tó wà lórí Facebook, torí I no dey go there again now, àwọn tó wà lórí Facebook tó ń sọ pé Wunmi is the best, is the best, is the best, gbogbo nǹkan tí Mohbad go through, àwọn ọmọ wọn ọkùnrin wọn máa go through ẹ̀ lórúkọ Jésù. Kì í ṣèpè. Submission mi ni. Ẹ̀ káàárọ̀.
Ẹ ṣé gan.
Mo gbọ́ nǹkan wọ́n ti gbọ́ kínní wọn tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n.
Owó káàdì fún. Ṣé tí wàá wà bẹ́ẹ̀? Ẹ́ kí ni màá ṣe?
Unique Tuna, please talk.
Monique.
Mimi Tuna, are you there? If you are not there, Aunty Bola, ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́, ẹ mute mic yín kẹ́ sọ̀rọ̀.
Aunty Bola.
Please, I'm here. I'm here. Sorry. I'm here.
So talk.
Okay, please, I'll be speaking English. I don't know if it's allowed.
Okay, hold on then. Hold on, please. One minute. Hello.
Hello, sir.
Ẹ tètè sọ̀rọ̀, ẹ káàárọ̀.
Ẹ sà pé tèmi sà. Ẹ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ká mọ̀ mú lò bẹ́ẹ̀, ká sì gbé tọba lẹ́gbẹ̀ẹ́ kan, ká sì fèsì àti ìyá Mohbad, ká fèsì àwọn yẹn. Tá a bá fèsì Wùmí, á sọ kú tó pọ̀ mẹ́. And then mo wo prógámù kan lánàá tó sọ àwọn dà pé tí Wùmí ni wọ́n tí ìyá Mohbad, ẹni tó bá sọ pé orí ìyá Mohbad ò ẹ mọ̀jà mọ́ bá wọn sílẹ̀. Ó mọ ikú tó pọ̀ mẹ́. Tá a bá fún gbẹ, ó máa sọ ikú tó pọ̀ mẹ́. Ó wá ń ṣe prógámù, ó wá ń sọ fún wọn pé wọ́n ṣe é. Ṣé ọpọlọ rẹ̀ dùbúlẹ̀ tí kí lorúkọ rẹ̀ tó fi sọ pé àtikútúkú ọmọ ẹ̀ lọ́lọ́run? Ṣé báwọn tó ń sọ̀pọ̀tì ẹ̀ nìyẹn? Wọ́n tún sọ pé àtikútúkú ọmọ ẹ̀, ó tún wá ń kí wọn pé wọ́n ṣe é, wọ́n kó àdúró sí òun, wọn ò fẹ́ kọ́mọ òun lọ sí kí lorúkọ ẹ̀ lọ sí ẹ̀wọ̀n. Bàbá ìjòsí fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n, ó fẹ́ rán ọmọ lọ, ó fẹ́ rán àbúrò òun lọ nǹkan kan. Ó wá tún sí àwọn yẹn. Ṣé ọpọlọ wúmà yìí pé ṣá? Tó dámì kó mọ nǹkan tó sọ ọmọ ẹ̀, pé ṣe pé kò mọ nǹkan tó sọ ọmọ ẹ̀. Táwọn dẹ̀ ń sọ pé orí rẹ̀ ò pé, orí ẹ̀ pé ó mọ tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe, ó ti gbowó ẹ̀mí ọmọ ẹ̀. Tó bẹ́tà ká kúfẹ̀ kan fún òun àti Wùmí, ká fún wọn, ká béèrè fún tó owó náà kú ti jẹ́wọ́, ó ná gún ọmọ òun pa ni. Bóyá ká kún béèrè lọ́wọ́ ìyá bàbá ìta ló gún pa, bóyá òun tún lè jẹ́wọ́ tí Wùmí ò bá tiẹ̀ jẹ́wọ́. Wọ́n tún pè òun náà, bóyá ó máa fẹni tó ní kán lọ gún pa. Kán yéé dààmú àwọn èèyàn mọ́, kán yéé fáwọn èèyàn lẹ́dẹ̀ẹ́kì, kó kún díẹ̀ kan jẹ́wọ́. Kò jẹ́ nǹkan tẹ́mi rí sí nǹkan tó wà nílẹ̀. Wọ́n wá ń gbá wọ́ọ̀dù fún ẹ, mò ń gbá wọ́ọ̀dù, o tún kí wọn tó wọ́n ṣe lẹ́yìn ìgbà tó ń bú ọmọ ẹ pé àtúntò pọ̀ ọmọ ẹ lọ́lọ́run. O tún wá ń kí wọn tó wọ́n ṣe, wọ́n kó àgbálẹ̀ rẹ ní police station. Ọ̀rọ̀ bọ́sẹ̀ ìwà náà ṣẹ̀jẹ̀ kọ́rọ̀ ẹ̀ sí ẹ̀ abiyamọ kan sí ṣe wéré ní ìdẹ̀rù bó tá bá ní ká wò náà, tóun ló dẹ̀ bí ọmọ yìí, tóun ló bí ọmọ yìí, tóun ló bí Mohbad fúnra rẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú àtakò tó ń ṣe fún ọmọ ẹ̀ tó rọ́mọ ẹ̀ ló Ṣàtakò ọmọ ẹ̀ ni. Ó ń ṣàtakò fún ọmọ yẹn láti má jẹ́ ọmọ yẹn ìdájọ́ òdodo. Bàbá dúró, ẹbí dúró, àwọn ẹbí tó pè tó tí àdúrà ti sọ pé kì í ṣe bàbá òun, tó tún wá ṣe ń sọ ń sèkó fẹ́ rán ọmọ yẹn lọ sẹ́wọ̀n. Ṣé bó ti ní èsè bàbá òun? Ó sà ti deny pé ọmọ bàbá yìí ò kì í ṣe bàbá òun. Bọ́sẹ̀ náà, kí lorúkọ ọmọ rẹ̀, first born náà, ìyẹn náà jáde kó support bàbá ẹ̀. Wọn ó dẹ̀ ń wò tán fi ń fún bàbá ẹ̀ gbẹ tí bàbá yẹn fi ń dààmú ẹ̀. Òun náà dẹ̀ lajú sílẹ̀, ó dẹ̀ ń wò tán fi ń sọ ọmọ àlè ní gbogbo ọmọ tí ìyá Mohbad bí fún bàbá yẹn. Mo fẹ́ lè sọ pé Mohbad yẹn nìkan lọmọ tó ní fún bàbá yẹn tí bàbá yẹn fi ń jẹ. Àwọn tó kù, ọmọ àlè gidi ni wọ́n, bìkọ́ tó bá kí sọ ọmọ àlè, wọn ò lè lajú sílẹ̀. Irú àkọ́bí yẹn kó wá mọ̀ tiẹ̀ lè ní ọjọ́ kan kó tiẹ̀ ṣe ń ta sí ọjọ́ kan fún àbúrò rẹ̀, kó tiẹ̀ jáde ọjọ́ kan, kó mọ̀ jáde mọ́, kò sí yẹn fún un. Bìkọ́ tí bá ṣe ń ro ọ̀rọ̀ tí ìyá Mohbad, ẹnu mọ́ bí mi ni pé sábì amọ̀dé lélẹ̀, sódẹ̀ gbin, sódẹ̀ ké nígbà tó fẹ́ bímọ, sójẹ̀ jẹ̀rora, ó jẹ̀rora ọmọ yìí. Gbogbo àwọn tí ò mẹ́nu ẹ̀ rí, wọ́n ń bẹ ké, wọ́n ń bẹ dámọ̀ràn, ìwọ wá ń gbàwọ́ dù, wọ́n ń gbé ilé ẹ lọ, òun jẹ síkì, òun jẹ gbogbo ẹ̀, tó wá ń kí wọn pé wọ́n ṣe é lẹ́gbàá tán látùkútukú ọmọ ẹ lọ́lọ́run. Àkúmà yìí, ẹni tó ń sọ̀kò pa ni ò wà láì, ẹni tó ń sọ̀kò pa òun lọ̀rọ̀ ya Mohbad yìí. Dàpọ̀ lágbára Ọlọ́run á fún wa gbà lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Yes.
Thank you.